Kólósè orí 4. Ẹ̀yin Olúwa, ẹ máa fi èyí tí ó tọ́ tí ó sì dọ́gba fún àwọn ọmọ ọ̀dọ̀ yín, kí ẹ sì mọ̀ pé ẹ̀yin pẹ̀lú ní Olúwa kan lé ọ̀run. Ẹ máa dúró ṣinṣin nínú àdúrà ìgbà, kí ẹ sì máa ṣọ́ra nínú rẹ̀ pẹ̀lú ìdúpẹ́. Ju gbogbo rẹ̀, ẹ máa gbàdúrà fún wa pẹ̀lú, kí Ọlọ́run lè ṣí ìlẹ̀kùn fún wa fún ọ̀rọ̀ náà láti máa sọ ohun ìjìnlẹ̀ Kristi, nítorí èyí tí mo ṣe wà nínú ìdè pẹ̀lú, kí èmi kí ó lè fi hàn gẹ́gẹ́ bí ó ti tọ́ fún mi láti máa sọ. Ẹ máa rìn nípa ọgbọ́n sí àwọn tí ń bẹ lóde, kí ẹ sì máa ṣe ìràpadà ìgbà. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó dàpọ̀ mọ́ oore-ọ̀fẹ́ nígbà gbogbo, èyí tí a fi iyọ̀ dùn, kí ẹ̀yin kí ó lè mọ bí ẹ̀yin ó ti máa dá olúkúlùkù ènìyàn lóhùn. Gbogbo bí nǹkan ti rí fún mi ni Tíkíkù yóò jẹ́ kí ẹ mọ̀, arákùnrin olùfẹ́ àti olóòótọ́ ìránṣẹ́ àti ẹlẹgbẹ́ nínú Olúwa, ẹni tí mo ti rán sí yín nítorí èyí kan náà, kí ẹ̀yin lè mọ bí a ti wà, kí òun kí ó lè tu ọkàn yín nínú. Pẹ̀lú Ónísímù, arákùnrin olóòótọ́ àti olùfẹ́, ẹni tí í ṣe ọ̀kan nínú yín. Àwọn ni yóò sọ ohun gbogbo tí à ń ṣe níhìn-ín yìí fún yín. Aristarku, ẹlẹgbẹ́ mi nínú túbú kí yín, àti Máàkù, ọmọ arábìnrin Bánábà, nípasẹ̀ ẹni tí ẹ̀yin ti gba àṣẹ, bí ó bá sì wá sọ́dọ̀ yín, ẹ gbà á. Àti Jésù, ẹni tí à ń pè ní Justu, ẹni tí í ṣe ti àwọn onílà. Àwọn wọ̀nyí nìkan ni olùbáṣiṣẹ́ mi fún ìjọba Ọlọ́run, àwọn ẹni tí ó sì jásí ìtùnú fún mi. Epafra, ẹni tí í ṣe ọ̀kan nínú yín, ìránṣẹ́ Kristi, kí yín. Òun ń fi ìwàyáìjà gbàdúrà nígbà gbogbo fún yín, kí ẹ̀yin kí ó lè dúró ní pípé àti ní kíkún nínú gbogbo ìfẹ́ Ọlọ́run. Nítorí mo jẹ́rìí rẹ̀ pé ó ní ìtara púpọ̀ fún yín àti fún àwọn tí ó wà ní Laodikia àti àwọn tí ó wà ní Hierapoli. Lúùkù oníṣègùn olùfẹ́ àti Démà kí yín. Ẹ kí àwọn ará tí ó wà ní Laodikia àti Nimfa àti ìjọ tí ó wà ní ilé rẹ̀. Nígbà tí a bá sì ka ìwé yìí láàárín yín tán, kí ẹ mú kí a kà á pẹ̀lú nínú ìjọ Laodikia, kí ẹ̀yin pẹ̀lú sì ka èyí tí ó ti Laodikia wá, kí ẹ sì wí fún Arkipu pé, kíyèsi iṣẹ́ ìránṣẹ́ tí ìwọ ti gbà nínú Olúwa, kí o sì ṣe é ní kíkún. Ìkíni nípa ọwọ́ èmi Pọ́ọ̀lù. Ẹ máa rántí ìdè mi. Kí oore-ọ̀fẹ́ kí ó wà pẹ̀lú yín. Àmín.